Ẹ̀yin bàbá, yóò dáa fún yín, ẹ ní ṣubú dànù. Gbogbo wa la mọ̀ yìí pé ìdálù níṣèlú òní mú eégún gbowó òta nìbàdàn. Ẹ wo bàbá, gbogbo ọmọ tá a bá ti bí sínú ẹbí wa yìí, ó di dandan ká sọ̀rọ̀ ìdílé fún. Ẹ wo, gbogbo ọmọ tó bá tàpá sófin, ó ti di dandan kó ṣẹ̀jẹ̀ àmọ̀kúrọ̀ ni.
Bó ṣe rí gan-an.
Awù.
Bàbá, ẹ ṣàánú mi. Ẹ mọ̀ pé ẹ̀dágbé àdáfà lọ̀rọ̀ mi àti kejì yìí, ojú òní tì yín. Òun àtẹni tó fẹ́ jọ fẹ́ra wọn náà lọ́jọ́ tá a ṣe mọ́ṣẹ́ yìí. Ojú àánú mi ni ẹ ṣe, ẹ ṣàánú mi, ẹ gbà mí bàbá.
Àhá àhá, ìyá kejì, dákun o, kí ni wótòwórò tó ń sọ báyìí lẹ́nu ní ìsìn ńlọdẹ́lẹ̀ yìí o? Bá a bá ní kẹ́ ẹ jẹ́ káwọn ọmọ ó wálé kí wọ́n máa mọ ohun tí ń jóró òdílé ẹ̀ ní rárá, ń ló ti ṣàfọwọ́fà ní ìsìn. Bẹ́ẹ̀ gbogbo wa tá à ń bẹ lórí ìjókòó yìí la sì mọ̀ wípé kọ́mọ wa kan ó tó máa dùn ún bẹ̀, ó gbúdọ̀ dájọ́ ìyàwó sọ́nà ká sì ṣòro ìtura fún un. Lòun kọ̀ tí ò ṣe ní ìsinyìí, ó lọ rèé máa dùn bẹ̀. Wo, ọmọ rẹ ti kán róró ń rú o.
Àmọ́ ẹjẹ́ á tún ti bí wò ó, arábìnrin tí ń sọ̀rọ̀ àánú rẹ̀ ń ṣe mí. Òun láwọn méjèèjì náà padà fẹ́ra wọn. Tí ìwọ wá wà nù kán bára wọn lájọṣepọ̀ ni.
Ẹ wọ ajá ò gbọ́dọ̀ jobi, kò sí ń jọ.
Bàbá ọkọ mi, ẹ dákun, ẹ ṣàánú mi, ojú òní tì yín. Ojú kẹpọ ojú kẹrẹ ní kejì yìí lọ́wọ́ mi, ẹ má jòjú ó tì mí lórí rẹ̀. Ẹ dákun, ẹ ṣàánú mi bàbá, ẹ bá ń bẹ̀ wọ́n.
Ẹ wò, gbogbo ẹ̀yin ẹbí pátápátá, ẹ̀bẹ̀ lèmi ó bẹ̀ yín, ẹ dákun, ẹ dábọ̀. Nígbà tọ́rọ̀ délẹ̀ ní ìsìn, àṣà ní wípé àmọ́ ìyá kejì mọ̀ àbí kejì ọmọ rẹ̀ ńlá la mọ̀ mọ́. Ẹ̀yin ẹ wò, ẹ dákun, ẹ dábọ̀, ọ̀nà àbáyọ nìkẹ́ ẹ jẹ́ á wá. Nǹkan ètùtù lèmi fẹ́ kẹ́ ẹ bá ń kà sí létí kó sì mú lò.
Ẹsẹ̀ jájú ọ̀nà ní ìsìn ni ṣé ń gbọ́?
Ń gbọ́ bàbá.
Tẹ́ ẹ bá ti lè san ní ọ̀bá séwù.
Ó di dandan.
Àgbò dúdú mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Ewúrẹ́ mẹ́ta, akọ pẹ́pẹ́yẹ mẹ́ta.
Ó di mẹ́ta bàbá san.
Ẹ tún wá fowó lé, owó tó tówó ni o. Lọ́ba tán.
Lọ́ba tán.
Ṣé yóò ṣàgbádùn?
Lọ́ba tán.
Ṣé yóò gbádùn?
Yóò gbádùn.
Ẹ ṣeun, tí yín náà ní bàjẹ́. Ẹ ṣeun, ẹ jèrè.
Ojú bá ń lọ, ọṣà ti gbọ́ gbogbo tí wọ́n kà kalẹ̀ yìí.
Mo ti gbọ́.
Oh, yeah. Ọlọ́run, Ọlọ́run mi kì í ṣòro ẹ̀dẹ́. Ẹ̀dẹ́ ò sínú ọ̀rọ̀ Olódùmarè. Bàbá mi ṣòro ọwọ́ rẹ̀. Ọlọ́run kì í ṣe bí. Ọlọ́run kì í ṣe bí. Ènìyàn ní ká. Ọlọ́run kì í ṣe bí. Ọlọ́run kì í ṣe bí. Ọlọ́run kì í ṣe bí. Ènìyàn ní ká abẹ́. Bọ́lọ́run bá ń ṣòro ọwọ́ rẹ̀. Kì í ṣe bí. Nígbà mìíràn ó máa mú pọ́njú dání. Nígbà mìíràn ó máa mẹ́gbìn mọ́ òhò. Ṣùgbọ́n ṣọ́ra torí ọ̀la rẹ̀. Ta ni kí n fẹ́ ní èyí yẹ? Ta ni kí n fẹ́? Ìbéèrè ńlá, Ọlọ́run máa lóye. Ọlọ́run kò dẹ́nìkan kò máa ní láárí o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yóò ṣe ń kọ́. Má ṣe gbọ́rọ̀ èèyàn, ọ̀rẹ́ mi o. Àní kò dúró dolúwa ayé. Alẹ́ Jósẹ́fù bọ́ sóko ẹrú omi. Nígbẹ̀yìn ó máa mà wá dọba. Jósẹ́fù àtàsókò ẹrú nìyẹn. Àfi bíi pé Ọlọ́run ṣẹ̀bi. Ṣùgbọ́n.
Ṣe bí ènìyàn ní ká bẹ́ẹ̀.
Ọ̀rẹ́, ah, kíní kan sọ sí mi lọ́kàn nígbà tí mo jí láàárọ̀ lórí Royal Company tí o lọ lánàá yẹn.
Ẹ kí ni nǹkan tó sọ sí ẹ lọ́kàn?
Ẹ ṣe, mo rò wípé bóyá kí èmi náà tún lọ bá wọn sọ̀rọ̀ wò, ó ṣeé ṣe kí wọ́n yọkàn wọn padà, because àsìkò àti ṣoríire wa ló délẹ̀ yìí o. Tí a bá fi lè rọ́jà yẹn gbà, àwa la máa jẹ́ first customer wọn. Kò yẹ sìn kó tó wá di pé gbogbo àwọn èèyàn tí wá bẹ̀rẹ̀ sí ní bá wọn ṣe papọ̀, àwa máa ti make good money, àbí kí ló rò?
Wo ọ̀rẹ́, má wulẹ̀ dára ẹ láàmú. Kò sí ẹ̀bẹ̀ tí mi ò bẹ̀ wọ́n tán nígbà tí mo lọ. Nǹkan tó kàn sọ fún mi ni pé ẹ ọkọ̀ fàákẹ́ kọ́rí ni. Mo ní kí ni nǹkan tó ṣẹlẹ̀? Wọ́n wá ní pẹ́pẹ́sẹ́ ká máa lọ wá 80% of the money wa. Ibo náà ti fẹ́ kárí yẹn?
Wo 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 wo, kò ṣẹ̀ṣẹ̀ nínú wípé kéèyàn gbìyànjú. Ọ̀hún lè fọlọ́pàá mú wa sí i, ká gbìyànjú ẹ̀ wò náà.
Ok, tó bá ti jẹ́ pé bó ṣe rò ó nìyẹn, kò sí wàhálà. Ẹ nǹkan tá a máa ṣe rè, jẹ́ kí mi gbé ẹ dójú ọ̀nà tó máa ti rí cab, kò lè lọ síbẹ̀. Tó bá ti wá ń padà bọ̀, wá bá mi lọ́fíìsì. Àmọ́ tó bá ṣe ń bọ̀, n fẹ́ kó yọ̀dọ̀ àwọn tó jẹ wá lówó. Today is Friday.
Àmì ò lè gbàgbé yẹn láíláí.
Àgbàyà, àgbàyà burúkú. Wo, ẹ ṣàjẹ́ kọ́mọ mi lọ́kọ, ẹ jẹ́ kọ́mọ mi lọ́kọ, ẹ ṣàánú mi o, kí mo rà ń gbẹ́.
Orí wọn lẹ́lẹ́fọ́ o, ó lẹ́fọ́ tòun yìí ò kì í ṣe torí àtàn àjàlá ta nà.
Ẹ̀yin ní Ẹ̀yin náà ní kò ṣọ́ra yín.
Ìwọ ni kò ṣọ́ra ẹ. Ìwọ ni kò yẹrẹ ẹ wò.
Ẹ̀yin ní kò yẹra yín, jẹ́ kọ́mọ mi lọ́kọ, mo sọ.
Wo, àìtètè mọ́lì ẹni olè ẹ mọ́ lóko lójú ẹ̀mí ẹ àti tèmi báyìí ní Fisáyọ̀mí ló ṣe máa ní ọkọ nínú ilé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Àgbàyà níyí.
Ìwọ lọ ọmọdé ìṣẹ́.
Ẹ̀yin àgbàyà burúkú.
Ọmọdé ìṣẹ́ Ṣé wọ́n fẹ́ lé mi ni?
Wo, ẹ̀ lè lé mi nínú ilé. Ó lè lé mi, kò fọ̀rọ̀ lẹ̀.
Ó tí ẹ lè lé mi gangan torí inú ilé yìí ló bá mi.
Kí ni mo ti ẹnu ẹ fún ẹ fún? Bí ipò ó ní máa lò fún àgbàyà ni ẹ. Bẹ́ẹ̀ ni ó ní máa lò fún ẹ.
Ìwọ wàá ríran wò nínú ilé bẹ́ẹ̀ ni.
Ṣo fẹ́ nà mí ni?
Ṣé wọn náà fẹ́ nà mí ni?
Bẹ́ẹ̀ mo ní ṣo fẹ́ nà mí ni?
Tó bá kọjá ìyẹn, màá nà ẹ̀ gidi.
Bàbá ẹ̀ ò tó bẹ́ẹ̀.
Màá nà ọ́.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ó lè nà mí jọ.
Lọ́jọ́ kan tó bá kọjá ìyẹn, màá nù ẹ̀. Wọ́.
That's all right. Ilé tẹ sọ nú ilé ìdọjà lẹ sọ bí torí ring lẹ ń wó bí ẹyẹ ẹ̀gà nínú ilé mi.
Ẹ wo, àwọn ló ń fa o. Mo kàn wá bẹ̀ wọ́n ní pé kọ́jọ torí olówó ti tó o.
Wọn ò bá gbọ́ sí ẹ lẹ́nu.
Ẹ wò ó.
Ìwọ ṣọ́dẹ̀ ló pè mí ni. Mo wọnú ilé tó ń wá bẹ̀rẹ̀ sí act, òun act fún mi nìyẹn o. Níwọ̀n tí mo ti ń gbọ́ ariwo ẹ̀ láti inú passage yẹn.
Àwọn ló.
Quiet! Wo bó ṣe ń gbólé lé ìyálé ẹ̀ lórí. Àdóná. Ṣé o mọ̀ pé ìyálé ẹ̀ ni? Àbí Senegal style tó wọ̀ yìí ló kó sórí ẹ̀? Torí pé o da tí ń kó bọnú àǹkàrá. Yẹn ló fi ń rúdù sí ìyálé àbí? Ọlọ́run dẹ̀ tún kẹ́ ẹ. Ó gbé ẹ pàdé òpònú ìyálé. Òpònú sọwénù. Bóun ṣe tó gan ló ṣe ponú tó ló bẹ̀rẹ̀ sí báwọ̀ takùrọ̀sọ tó ń pani ẹ̀ ń pariwo nù lẹ́yìn. Lẹ́yìn tó yẹ kí wọ́n fóúnjẹ rọ̀ yín gan kẹlẹ́ òjẹ́. Kọ́ ní kí ló dé kẹlẹ́ fẹ́ súnmọ́ lọ́run lásìkò yìí. Àwọn ọmọlẹ́bí kalẹ̀ yẹn wọn lọlé ọkọ wọn wà bí àjọ ń gbé wọn ní gọlọtọgọlọtọ àjọ ń gbé bí inú yín dẹ̀ ń dùn. Àwọn sunkún náà ará àdúgbò ń wò yẹn ń wòra yín láwòrán ẹ̀rín àbí. A ó mà ṣe o. Right from this moment, mi ò gbọ́dọ̀ gbọ́ ariwo nínú ilé ìmọ̀ látọ̀dọ̀ ẹ̀yin méjèèjì. Ǹjẹ́ gbọ́? Oníkàlùkù gbàbí iṣẹ́ lọ kíá. Nonsense. Yóò tọrọ kíkí lọ́wọ́ ẹ̀.
Oúnjẹ yín kọ́.
Títa ní fẹ́ jẹ. Ó ń kọ́ òun ló kọ́ sórí ilé yìí. Mi fẹ́ gbọ́rọ̀ olóúnjẹ mi ń kọ́. Ẹ̀yà ẹ tẹ́tí kẹ́ máa gbọ́. Mi ò gbọ́dọ̀ kú ikú BP, blood pressure mi ò gbọ́dọ̀ rise torí mi ò wá látọ̀run pé màá kúkú blood pressure. Ẹ lè fi tiyín, ẹ lè fi wàhálà pa mí. Mo ṣẹ́ẹ̀kì yín last week, wọn ló ti ń rise.
Pẹ̀lẹ́ jẹ́, báwo ni ṣẹṣẹ́ ògbòmí wọn ṣá?
Kò bá do agogo ń farada. Báwo ni gbogbo ẹ̀?
Fine, mo wà okay. Dẹ ọ̀rọ̀ owó tèmi àti ẹ sọ, òun mo ní kí n sáré wá gbà, mi ò fẹ́ pẹ́ rárá.
O baby mi, o máa ní láti ṣe sùúrù díẹ̀ ni o. Láti ìgbà tílẹ̀ ti mọ́, owó kankan tí ìwọ lè ṣe. Mo nígbàgbọ́ pé ibi tí Dípọ̀ lọ, tó bá máa fi padà dé, ó máa mú owó bọ̀.
O káàsán máa yà, mo fẹ́ rajà ni. Ṣé Mr. Ọládípọ̀ wà around?
Kò sí Mr. Ọládípọ̀ lára, àwọn Mr. Muiwa wà lọ́fíìsì mà.
Mr. Ọládípọ̀ mo fẹ́ rí, tó bá yẹ pé wọ́n jáde ni, màá jókòó dè wọ́n, wọ́n ṣáà láìsá Lagos.
Bẹ́ẹ̀ ni, àmọ́ àwọn náà lè dá yín lóhùn mà, ẹ jẹ́ kí n jẹ́ kó mọ̀ pé wà lórí ìjókòó.
Ok.
Sorry sir, Madam Joy wà ní reception, wọ́n béèrè Mr. Ọládípọ̀, but mo jẹ́ pé wọ́n pé Mr. Ọládípọ̀ ò sí around, ẹ̀yin lẹ wà lọ́fíìsì. Wọ́n ní rárá, pé Mr. Ọládípọ̀ làwọn fẹ́ rí dandan.
Ah, ṣe bọ́jà náà fẹ́ rà?
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ jẹ́ kí wọ́n wọlé náà.
Ok sir.
Oh baby.
Ó má bínú jàre baby mi, lọ bá mi jókòó síbẹ̀ kí n fi attend sí customer. Má bínú, má bínú dẹ̀. Ah, ẹ káàsán ma. Ẹ pẹ̀lẹ́ ma.
Ìjọ mẹ́ta.
Yes ma.
Ṣọwọ́ ń yá sir.
Àdùkọ, ẹ jókòó ma.
Ẹ ra sir.
Yes ma. Yes ma. Ẹ madam, ẹ jọ̀ọ́ ẹ má bínú o, nítorí ọjọ́ mi ni. Ṣe rí tẹ bá ti wá bẹ́ẹ̀ tó jẹ́ pé ọjà lẹ fẹ́ wá rà, tí ẹ bá tiẹ̀ bá èmi, tó bá yẹ pé Dípọ̀ lẹ bá déédéé, tó bá dẹ̀ jẹ́ pé èmi náà lẹ bá tí ò sí Dípọ̀ around, ẹ déédéé náà, nítorí kọ̀ọ̀kan náà làá méjì. Ṣé ti gbọ́ ma? Ẹ irú ọjà wo lẹ fẹ́ àti pé carton mélòó?
K&O ni mo fẹ́ rà and 24 cartons ni mo fẹ́.
Ah, K&O, ẹ kò sí wàhálà lórí yẹn mà, àmọ́ òun kọ̀ tí wó kékeré báyìí lórí ni.
Ohun tí mò ń sọ nìyẹn, ẹ má ṣe ìyọnu, màá dúró de Mr. Ọládípọ̀ ní reception.
Irọ́, ẹ wo madam, madam, madam Joy, ẹ wo nǹkan tí madam Joy.
Mú ìwà ṣòrí, kò sí ìgbà tí Dípọ̀ ò ní gba iléeṣẹ́ yìí lọ́wọ́ yìí. Àánú ẹ̀ ń ṣe mí. Dúró náà, ṣebí ìwọ lọ̀gá iléeṣẹ́ yìí, ìwọ dẹ̀ ló lówó tẹ fi ń ṣòwò. Kí ló wá dé tó fi jẹ́ wípé gbogbo ẹ̀ orí Dípọ̀ ló ń dálé? Tí n bá béèrè owó lọ́wọ́ ẹ̀, Dípọ̀ ni. Táwọn kọ́sítọ́mà bá dé, Dípọ̀ náà fẹ́ rí. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, ibi tí a fẹ́ gbin obì sí, obì ti lálẹ́ wù mẹ́. Àmọ́ sọ fún ẹ náà, kò sí ẹ̀bi nínú wípé bóyá èèyàn ń gbìyànjú, wọn ò lè mú wa sí. Àwọn ará bí ẹ̀ ń sìn, wọ́n ti ní pé káwa náà ká máa bọ̀ káwa kọjá fúnra wa pẹ̀lú 10% péré.
Ah, how come?
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Jọ jàre. Ìdùnnú ti ṣubú láyọ̀. Ibi tí mo ti ń bọ̀ yẹn, akọ wọn ti pọ̀ jù. Àwọn ọmọ kan máa fún wa láyè gbogbo nǹkan tá a sọ yẹn. Wo ọ̀rẹ́ mi. Gbà ₦25,000 lélẹ̀, 50,000 ni mo rí gbà bọ̀ nbẹ̀. Jẹ́ kí èmi náà fi lé sápò. Náà ọ̀rẹ́, jẹ́ kí n lọ yọjú sí madam tó wà ní reception yẹn. Tẹ́jú ti ṣàlàyé gbogbo ẹ̀ fún mi. Má worry, iye tí mo máa gbà lọ́wọ́ wọn, ó máa ju ètò ọ̀gán expect lọ.
I trust you. Mo jẹ́rìí ẹ.
Múyìwá, Múyìwá, sórí ó máa dáa kó sùn kàkà kó ronú. Sórí, ṣé ó dìgbà tí bàbá yìí tó bá gba iléeṣẹ́ ìmọ̀ ẹ̀ lọ́wọ́, àwọn èèyàn kò rí ẹ gẹ́gẹ́ bí ọ̀gá iléeṣẹ́ yìí? Ó dá mi lójú wípé kádàrá ẹ̀ ní Dípọ̀ ń lò, because kí ni problem ẹ̀? Ìwọ ló ní everything, ìwọ ló lówó, ìwọ ló ní iléeṣẹ́. So kí wàá lóde tó fi jẹ́ pé òun ló ń ṣe bí ọ̀gá? Sórí, the earlier the better fún ẹ kó sùn kó ronú ara ẹ. Ìwọ náà tún wò ó sìn, ó wọlé dé, owó tó yẹ kó jẹ́ tiẹ̀ nìkan, ó mú yẹn, ó pín sí méjì, àti bí ẹni pé òun ló ní capital. Ṣèbówó ẹni right wo ló ní láti pín sí méjì? Ó ṣorí tó bá wù ẹ́ kó wá nǹkan ṣe sọ́rọ̀ rẹ̀, ìwọ ló.
Ọlọ́run máa ló dẹ̀yẹ, ìrìn àjò ẹ̀dá ń bẹ lọ́wọ́ òbí. Àpèjúbà wúlà Ọlọ́run ọba mi mà ní jẹ́ bẹ́ẹ̀. Tó bá ń ṣoore ọwọ́ rẹ̀ kò sẹ́ni táyé. Tọ́lọ́run bá ṣe kò ní jẹyàn.
Tó bá máa di gbẹ̀yìn, adùn lè gbẹ̀yìn ewúro. Adùn ni yóò gbẹ̀yìn ewúro. Adùn, adùn ni yóò gbẹ̀yìn owó. Ah.
Kádàrá tèmi. Òtítọ́ ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀ tí Tinú sọ fún mi látijọ́ yìí. Èmi ni mi ò fura. Iyì àti àpọ́nlé tí àwọn òṣìṣẹ́ ń fún Dépọ̀ ó yàtọ̀ sí èyí tí wọ́n fún mi. Òun ni àwọn kọ́sítọ́mà máa ń fẹ́ yẹ kó dá wọn lóhùn. Bẹ́ẹ̀ làwọn tá a máa lọ ń gbọ́jà lọ́dọ̀ wọn, wọ́n fẹ́ràn ẹ̀ ju èmi lọ. Èyí já sí wípé kì í ṣe ojú lásán. Imú mà níkà o. Lẹ́ni tèmi pé kó wá jẹun, ó wá mú mi lọ́wọ́ dání. Kí àlàbọ̀run Dípọ̀ tó di ẹ̀wù, ó yẹ kí n tètè mú wọn dànù ni. Yes.
Bàbá Jáwé, ẹ ṣeun, ẹ ṣeun fún àpọ́nlé tẹ́ fún mi, torí mi ò tó yín pé. Torí àwọn ìyàwó mi méjèèjì ni mo ṣe pè yín, torí ọ̀rọ̀ wọn ti sú mi. Àwọn méjèèjì ò kì í ṣọmọdé, ṣùgbọ́n ìwà ọmọdé ni wọ́n máa ń hù. Ó sú mi débi pé mo kàn tiẹ̀ wá rò pé kí ni mo ti fẹ́ ṣe ọ̀rọ̀ yín sí. Mo wá decide láti pé ohun tí màá ṣe ni pé tọ́rọ̀ bá kùnkè tó tún kanlẹ̀, ó níbi tí àgbà ń gbé sí. Mo dẹ̀ mọ̀ pé tí wàhálà bá dé tí mo bẹ̀rẹ̀ ìwà tèmi, ẹ̀yin náà ni wọ́n máa ń wá sábà. And I just decided láti pè yín pé kẹ́ ẹ tètè máa bọ̀ ń sìn, torí mo rí yín gẹ́gẹ́ bí Olúgànbí kí sòbíà tó dẹ̀ dégbò, Olúgànbí là ń ké sí. Dáṣà tí mo ṣe ké sí pé kẹ́kú wá bá mi fi ẹnu àgbàlagbà bá wọn méjèèjì sọ̀rọ̀, bóyá wọn á gbọ́. Torí ẹ̀ mo ṣe pè yín. Àánú mi dé wàá dùn pé ńgbà tẹ́ ń bọ̀ náà, ẹ ò ṣọwọ́ wá, ẹ gbé àwọn ọ̀run malẹ̀ dání. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ jẹ́ bá mi bá wọn sọ̀rọ̀.
O ṣeun, okú làákàyè. Èdùmàrè ò sì ní bà ọ́ láwọ̀ jẹ́. Okú àtètè ríran. Ń gbọ́ o, ìyálé, bí kékeré bá tiẹ̀ ń ṣe bí ọmọdé, ṣó tún yẹ kí wò ó mọ̀ ọ́ sọ fún wípé kò sọ́nà tí ó gbà?
Ẹ wo bàbá, kì í ṣe ẹjọ́ mi rárá. Kí ni nǹkan tó wà ńbẹ̀? Ah ah, èmi nìyálé lóòótọ́, gbogbo ọ̀nà téèyàn dẹ̀ fi ń hùwà ìyálé ni mo fi ń hùwà. Àmọ́ kí ni ìtumọ̀ kí ẹni tí ò tó yàn kó di wípé ó máa máa pariwo, á máa sọ ọ̀rọ̀, á máa ní àwọn kan ló ń ṣe ọmọ òun tí wọ́n jẹ́ kọ́mọ òun lọ́kọ, àwọn kan ló ń ṣe ọmọ òun tí wọ́n jẹ́ kọ́mọ òun lọ́kọ? Ṣé báwọn ọmọ mi làgbà? Ìyẹn ni mo ṣe wá wò pé àá jẹ́ pé ìwọ gangan ló ń dínà pé káwọn ọmọ tèmi kọ́ máa rọ́kọ, kọ́mọ tiẹ̀ lọ́kọ kó tó dípọ̀ ọmọ tèmi rọ́kọ. Ìyẹn ò dẹ̀ lè ṣeé ṣe, kò possible.
Ṣé ẹ̀ ń gbọ́rọ̀? Ní tí ò wá yé yín pọ̀ ju tó yé yín lọ. Àgbà ọkọ gbọ́n. Ohun tí ò yé yín ni wípé nínú ìdílé mi, àbí gbẹ̀yìn ọmọ, àbí gbẹ̀yìn ọmọ lọ́kọ́ máa lọ lé ọkọ kó tó di pé àkọ́bí lọ lé ọkọ. Kí ni ò ṣẹlẹ̀ rí? Ẹ̀yin wá ń pariwo pẹ́pẹ́sẹ́ torí pé ọmọ yín jẹ́ àkọ́bí, dandan kó lọ lé ọkọ síwájú èèyàn kan. Ẹ má sọrú ẹ̀ mọ́.
Nígbà tí wọ́n mọ̀ bẹ́ẹ̀, kí ni wọ́n sọ pé ẹnìkan ló ń ṣe ọmọ yẹn fún?
Ẹ tẹ́yìn náà bá mọ̀ bẹ́ẹ̀, kí lẹ́yìn náà sọ pé ọmọ yín sáré wọlé ọkọ fún?
Èmi lèmi kọ́kọ́ sábì wọ̀.
Ẹ̀yin lè kọ́kọ́ sọ.
Excuse me.
Kí ló kọ́ ṣe sọ nígbà tí ò ṣe?
Quiet. Níwájú bàbá. Ẹ jọ̀ọ́, má bínú jàre, ẹ má bínú. Ohun tí mò ń sọ rèé o bàbá, nǹkan tí mò ń sọ nìyí o.
Ọ̀dà kò burú, ẹkú gbọ́ mi sí omi ò tó. Bọ́rọ̀ bá rí báyìí, ó tún níbi àgbégbá. Mò ń bọ̀. Ajínigboro arìnrìngboro, Òjì ní kùtùkùtù fómi ìgboro bọ́jú, òjì ní kùtùkùtù fómi ìgboro ṣiṣẹ́, ẹ mọ̀ gbòòrò ní sáré gọ̀lọ̀ǹtọ́ gọ̀lọ̀ǹtọ́. Bẹ́jà ńlá báṣọ àrílẹ̀ omi, bí kọ̀ǹkọ́ báṣọ àrílẹ̀ odò, igúnnugún bà lórùlé, ojú gúnugún kalẹ̀, ojú gúnugún kákó.
Ṣé kò sí sá?
Kọ̀tán ọ̀tọ̀ ń bí ọ̀tán. Ẹ wo ntẹ̀yìn méjèèjì tẹ́ǹtì torí rẹ̀ bára yín yòdì nínú lẹ́nu, ibi ire ló já sí. Adùn ní Èdùmàrè òsì ní fìkorò sí.
Àmín, àmín.
Ẹ wo ntẹ̀yìn méjèèjì ń fàánú ilé yìí, kò rí bẹ́ẹ̀ o. Ẹnìkan kò ṣiṣẹ́ nìkan kan nú ẹ̀yin méjèèjì. Ọ̀rẹ́ ni kẹ́ ẹ yá mọ́ bára yín ṣe. Ẹ̀rí tí ń já yín láyà lórí àwọn ọmọ yín obìnrin. Apẹ́ kó tó jẹun ni kò ní jẹ̀bàjẹ́. Ẹ lọ́ọ́ rèé fọkàn ara yín balẹ̀ o. Ẹ ṣe ẹ wá rí i níbi ọ̀rọ̀ dé dúró yìí. Tẹ́ ẹ bá fẹ́ káwọn ọmọ ọ̀hún kí wọ́n tètè yan ọkọ rẹ̀, àfi kẹ́ ẹ mọ́ pariwo lé wọn lórí mọ́. Ẹ mọ́ jàjà kankan mọ́nú ilé yìí kó lórí ire ọkùnrin ọ̀hún kó lè bá àdáṣẹ̀ wọnú ilé yìí wá. Ẹ gbọ́ mi àbẹ́ ẹ sùn? Ẹ mọ́ jàjà kankan mọ́ o, torí báwọn ọmọ yìí ò bá ti yan ọkàn rere, ẹ̀yin méjèèjì ọwọ́ yín lọ́wọ́ o, ọwọ́ yín lọ́wọ́, ẹ mọ́ wulẹ̀ ṣe á o. Ní báyìí ní ìsìn.
O ti gbọ́ ń tọ́ sọ́nsì.
Mo ti gbọ́.
Ẹ ṣe rí ní báyìí, ó rí wọn ti iyán ló wù mí jẹ báyìí ní Funfun ni lọ́ọ̀rẹ́ igun kíákíá.
Iyán.
Wo ìwọ náà, ẹmu tó bá tutù, bí ó bá tutù tẹ́lẹ̀, gbé inú fìríìgì ẹ kó tutù kí n fi tẹ̀ mu. Ẹ ṣe kíákíá kíákíá.
Ẹ ṣe.
Oníranù bàbá Jáwé, ọ̀rọ̀ àwọn arábìnrin méjèèjì ti sú mi. Kẹ́ ẹ máa wo gbogbo wàhálà tó ń fa ẹ̀ tí ìbá jẹ́ pé wọ́n ponú. Ẹ wo àwọn ọmọ mi, èmi ni wọ́n jọ ẹ̀jẹ̀ mi náà mú. Wọ́n máa nífẹ̀ẹ́ ra wọn, wọ́n nífẹ̀ẹ́ ra wọn gidi, kò kí ń síjà, wọ́n lọ́ọ̀fọ̀ ara wọn gan. Wàhálà yìí náà ni àwọn obìnrin méjì yìí náà ni.
Gbọ́láhàn ọjẹ́ fàròyé lẹ̀, àròyé ọ̀kájọ wà ní wájòkó ìyá ẹ̀.
Mo tún ṣe wọn ṣe kó àtàrọ̀ jàre ṣeun.
Mo fẹ́ o tẹ́tí inú rẹ̀ bẹ̀lẹ̀ kẹ́kọ̀ọ́ gbọ́ mi dáadáa. Wò mí wò, eégún ló fi bí mímí ṣojú àtòrídégbàlè àwọn àgbà fọ́hùn adífáfúyẹ̀ lóye tí ò gbọ́dọ̀ kọ tí ọ̀gbọ́n iṣẹ́ bọ̀. Wo orí tí àwọn ìyàwó rẹ̀ méjèèjì ń fà nínú ilé yìí, gbọ́n mi sí omi ò tó, ó kọjá ń tèmi rí inú àwo yìí o. Bẹ́ẹ̀ ni, wò mí, nítòótọ́ ọmọkùnrin ọ̀hún yóò dáṣẹ́ wọnú ilé yìí. Ẹ̀yà tí wọ́n wá fi ń yé mi tọ́mọkùnrin ọ̀hún ó jẹ́ lọ́jọ́ iwájú tí ó yà, yóò dàbí olórí ìlú ni, bíi gómìnà, ọlọ́lá, pírẹsidẹ́ǹtì, àwọn èèyàn jàǹkànjàǹkàn, yóò di bọ̀rọ̀ kìnní. Ṣùgbọ́n ọ̀nà tí ó wàá gbà wá, ẹ gbọ́dọ̀ kọ̀ ó, ẹ mọ̀ kọ̀ ó, ẹ gbọ́dọ̀ kọ̀, ẹ gbọ́dọ̀ gbámú kẹ́ ẹ ṣètọ́jú rẹ̀ dáadáa. Orí ọ̀hún ò gbọ́dọ̀ bọ́mọ yín lọ́wọ́.
Ẹ ṣé, gbogbo àlàyé yín pátá ni mo gbọ́. Láti ilẹ̀ náà yín fúnra yín mọ̀ pé ẹ bá mi sọ̀rọ̀ rí kí n kọtí inú àbí kí n má tẹ̀lé instruction yín. Èyí tẹ́ wá sọ yìí mo ti gbọ́. Àkíyèsí tí mo wá ṣe rèé bàbá, torí mo rí i pé ńgbà tẹ́ fẹ́ bá mi sọ, ẹ ti jẹ́ káwọn arábìnrin yìí kúrò ń bí. Ṣé bí kò necessary kémi náà pé wọ́n kí n ṣàlàyé fún wọn?
Àìwírú ẹ̀ bóde, obìnrin ò ní gògóńgò bí agbọ́rọ̀ sí i, wọn ò níkùn bí àtọ́jú ọ̀rọ̀ sí rárá.
Kí n kàn mọ́ sínú mi.
Fi sínú rẹ̀ mọ̀ síkùn. Ẹ gbọ́dọ̀ kọ tí ọgbọ́n ìṣẹ́ bọ̀ o.
Mo gbọ́, ẹ ṣé.
Ẹ gbọ́ ohun tí mo wí.
Oh yeah. Ọlọ́run, Ọlọ́run mi kì í ṣòro ẹ̀dẹ́.
Ẹ̀dẹ̀ ò sínú ọ̀rọ̀ Olódùmarè. Bàbá mi ṣòro ọwọ́ ẹ̀, Ọlọ́run kì í ṣe bí.
Before anything, Múyìwá, torí Ládìpọ̀ mo ṣe ní ká pàdé níbà. Lóòótọ́ ìwọ ló jẹ́ kí n mọ̀, àmọ́ nígbà tó máa introduce ẹ̀ sí mi, èèyàn dáadáa, ọmọlúwàbí ló pè fún mi. Látìgbà tí èmi náà dẹ̀ ti mọ̀, mi ì rí wà pálapàla kan àbí èèyàn burúkú lára ẹ̀. Ó wá yà mí lẹ́nu bó ṣe wá ní ìsìn pé pẹpẹsẹ o, oníkóníkálukú dúró lórí ọwọ́ ẹ̀, kẹjọ má ṣiṣẹ́ papọ̀. Why? Ṣẹ̀mí bí ẹ lògùn ọ̀rẹ́ náà.
Ó Gbénga, inú mi dùn púpọ̀ sí nǹkan tó sọ. Ah, ṣé bẹ́ẹ̀ mi náà mo ní Adégún tẹ́lẹ̀ tí máa sọ pé Adé ògùn mọ́nà, mi ò rò pé yẹ kí yẹn mú ariwo dání tàbí jà. A lè máa jọ ṣiṣẹ́, kẹ́nìkan wa máa sanra, kẹ́nìkan máa rù. Tá a bá ń ṣiṣẹ́, ó yẹ ká mọ tá à ń fara ṣe ni. Ó tó gẹ́. Mo kàn sọ fún yín ni pé kó ní kálukú ṣe kí ni, kó dúró láyè títí ẹ̀. Ayé ò dá ọ̀rẹ́ wa rú náà, àbí?
Múyìwá, gbogbo nǹkan tó ń sọ yóò yé mi rárá. Dúró, tó bá jẹ́ pé bóyá mo ṣe àwọn àṣìṣe kan tàbí mo nǹkan kan tí mo ṣe fún ẹ tó kù díẹ̀ káàtó, wá dẹ̀ sọ fún mi kí n wá bí n ṣe máa ṣe correction. Ó ti gbà pé wọ́n ló mú mi wá sí ìlú yìí ni. Ah, so kò fẹ́ wà mí dé àárín àgbà mi, kò fi mí sílẹ̀. Ah, má ṣe bẹ́ẹ̀ yẹn fún mi, má ṣe bẹ́ẹ̀ yẹn fún mi rárá rárá.
Òótọ́ ni Dípọ̀ sọ yẹn. Wò ó, jẹ́ ká kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ.
Wo, Gbénga, kí ló dé náà? Àṣùwẹ́ gbàbọ̀dé fún mi ni. Bí mo ṣe fẹ́ ni mo sọ yẹn. Ẹ filẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Ah, ah, kí ló dé?
Ó máa ń lọ wà ní.
Yes. Ó ga o.
Ṣé o ti rí nǹkan tó ń sọ?
Just take
Okay, now kí ló fẹ́ kí n máa jẹ? Ibo ló fẹ́ kí n gbà?
Just take it easy. Sùúrù la máa fi yanjú ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n take it easy.
Nǹkan tó máa jẹ àti ibi tó máa gbà, Ọlọ́run ló máa ṣe. Ọlámi, ọ̀rọ̀ yóò tó nǹkan tó máa máa banújẹ́ lé lórí rárá. Wó dáa, ó kò ní jẹ́ ti bàbá tọmọ kó má lálàá o. Tí ọ̀rẹ́ bá sọ pé kóníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ìyẹn náà dáa now, at least.
So ṣé nǹkan tó ń try láti sọ ni wípé nǹkan tí Múyìwá ṣe yẹn ó dáa?
Mi ò sọ pé nǹkan tó ń ṣe dáa, àmọ́ àsìkò Ọlọ́run ló tó. Níwọ̀n ìgbà tó jẹ́ pé ẹ máa pín owó business dọ́gbadọ́gba ni.
Ṣorí ibi tó dé yẹn gangan, ọ̀rọ̀ owó yẹn òun ló ń kan mí lóminú. Ah, ṣorí ìgbà tá a máa bẹ̀rẹ̀ business yìí, Múyìwá ló ní owó tó pọ̀ jù lọ rẹ̀.
Yes.
Nígbà tó ti kó owó ẹ̀ àti èrè ẹ̀ kúrò lórí business nsìn, nǹkan tó kò tó nǹkan kan rárá, ibo ló ti fẹ́ kí n bẹ̀rẹ̀? Ah!
Okay, ó ṣe yé mi ni now. Ah. Wo my dear, tí bọ̀dá Múyìwá bá ka ẹni tiwọn, Ọlọ́run ṣetán láti tẹ́ rug fún ẹni. Máa bá ẹ pé ẹ̀gbọ́n mi. Ṣebí 10 million máa tó ẹ for a start.
₦10 million?
Mm-hmm.
Ah, ibo lẹ̀gbọ́n ẹ ti fẹ́ rí yẹn? Tó bá tẹ̀sùn wá rí náà, kí ló fẹ́ sọ fún ọ pé ó fẹ́ fowó ṣe?
Mi ò rò bóyá mo ro family tí mo ti wà rárá. Ẹ̀gbọ́n mi tó wà l'Ábùjá kọ́ o, bọ̀dá mi tó wà l'Amẹ́ríkà. Wọ́n mọ̀ pé iṣẹ́ káràkátà ni mò ń ṣe. Wọn ò dẹ̀ fi ọ̀rọ̀ mi báyọ̀ ṣeré rárá. Kò tí bá pè wọ́n sìn pé mo ní ìdòwò yẹn, kí á lọ́ máa fún mi. Jẹ́ kí n pè wọ́n.
My dear, ìfẹ́ mi.
Yes, darling.
Ó tilẹ̀ jẹ́ wípé owó yẹn ò tí tẹ̀ mí lọ́wọ́. Wo, ọkàn mi ti balẹ̀ pẹ̀sẹ̀. My dear, I will never disappoint you.
Yes. Dear, o ní láti máa dúpẹ́ lọ́wọ́ mi. Wo my dear, àti ẹrú àtẹrù mi, ìwọ ló ní.
O ṣe.
Má worry, jẹ́ kí n bá wọn sọ̀rọ̀. Ó ti ń ring.
Hello, sir.
Ah, báwo ni? Ṣé kìí ṣe pé wọ́n ti dá ọjà padà?
No sir, lẹ́tà yìí ni mo mú wá fún yín sir.
Àbáwọn iléeṣẹ́ tí a máa ń gbọjà lọ́wọ́ wọn ti ní pé ká máa bọ̀. Tẹ́jú, why? Why to very sign? Why?
Ẹ wo ọ̀gá, owó mọ́tò àti máa wá síbi iṣẹ́ ò yọ mọ́. Bẹ́ẹ̀ ni mo ti da alábùkù ládùúgbò nípa gbèsè jíjẹ. Oṣù yìí ló máa pé oṣù karùn-ún tẹ́tí fún mi lówó oṣù. Mo ń lọ.
Wo wo.
Hey, sweetie. Báwo ni màá jẹ? Ṣé okay?
Mi wà òkè o, mi wà òkè rárá.
Báwo ni ká sọ?
Ẹ Tẹ́jú, mo fi títú bẹ́ẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀, mo fẹ́ kó ṣe ní sùúrù díẹ̀ fún mi. Ìwọ náà mọ̀ pé mi ò kì í ṣe báyìí tẹ́lẹ̀, àbí mo máa ń ṣe bẹ́ẹ̀? Mi ò kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà. Ẹ bó ṣe wá rí ẹ, mo nígbàgbọ́ pé gbogbo ẹ̀ náà ló ṣe máa padà sípò. Àti pé ìwọ náà mọ̀ pé ìwọ nìkan mo fojú jọ. Ẹ tí wọ́n bá lọ síta ló fẹ́ kí n fojú jọ. Ẹ jẹ́ ká ṣe báyìí. Mo promise ẹ pé kí ọ̀sẹ̀ tó kolẹ̀, gbogbo owó tí mo jẹ́ pátápátá máa san fún ẹ padà. Jọ má bínú, jọ mo fọlọ́run bẹ̀ padà, jọ jọ ó ṣe.
Bọ́ mo rò wípé ó sọ pé ó fẹ́ gba àwọn ọjà kan wíìkì ni, pé tó bá dẹ̀ gbà wá fi san gba àwọn gbèsè tó jẹ.
Baby, Dípò ti bà ayé mi jẹ́ o.
Dípò, kí ló ṣe?
Ah, ó ti bà tèmi jẹ́. Gbogbo ibi tí mo bá ń lọ láti lọ gba ọjà, wọ́n máa sọ fún mi pé Dípò tí wàá kọ ọjà náà. Ah, ilé iṣẹ́ tí mo tún ṣẹ̀ṣẹ̀ lọ pé kí n lọ gba ọjà ńbẹ̀. Nígbà tí màá máa fi débẹ̀ ní bá rí gbogbo àwọn boys Dípò pẹ̀lú mọ́tò Dípò náà fi wá kó gbogbo ọjà yẹn, wọ́n ti kó gbogbo ọjà lọ. Wọ́n bo mo fẹ́ wọ́n bo mo fẹ́ ságbà.
Èmi ti mọ̀, mo mọ̀ wípé bọ̀bọ̀ Dípò tó pè lọ́rẹ̀ẹ́ yẹn, èmi mọ̀ wípé ọ̀dàlẹ̀ pọ́nbélé ayé àtọ̀run ni. Bó ṣorí tí máa ń sọ̀rọ̀ ńgbà yẹn, ó máa dàbí ẹni wípé ara mi ti gbóná jù, or maybe mi ò like ẹ̀, or maybe wàhálà mi ti pọ̀ jù. Bó ṣorí nǹkan tí mò ń sọ ńgbà yẹn, òun ló délẹ̀ yìí o. Ẹ àmọ́ ẹni tá a bá pè kó wá jẹun, tó bá wá mú wa lọ́wọ́ dání, ṣorí irú ọwọ́ bẹ́ẹ̀ tá a bá gé kò léwọ̀ o.
Ẹ wò, ẹ wò, ẹ jẹ́ ká pa yẹn tì. Bọ̀dá Ládìpọ̀, ìjọ́ wo lẹ máa wá sílé wa láti wá tọrọ ìyàwó yín?
Ah, Ṣọlá, sáà èyí tó mẹ́nu bà yẹn gan ló dà. Ó tiẹ̀ dá. Inú mi dùn pọ̀ fúnra rẹ̀ náà wà lórí ìjókòó. Ó ń gbọ́. Kò sí ọjọ́ tí mo bá àǹtí ẹ sọ wípé mo fẹ́ wá mọ àwọn daddy tàbí ìjọ́ ni mo fẹ́ wá mọ àwọn mummy tó respond dáadáa rí. Story kan máa ń change ní kò yé mi. Bí ó ti ní abẹ́lẹ́jọ́ kan ní kọ̀rọ̀ ní mi tiẹ̀ mọ̀.
Ládìpọ̀ tèmi nìkan ṣoṣo. Kò sábẹ́lẹ̀ jayọ̀ kankan ní kọ̀rọ̀. Bí mo kàn ní kó fún mi time díẹ̀ sí, torí ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin ṣòro. Ẹ̀yin lẹ máa sọ pálẹ̀ kúnlẹ̀, tẹ máa tún ní kò kún lọ́la. Àbúrò mi tó ń sọ̀rọ̀ olójú funfun yìí o, ó mọ nǹkan tí àwọn ọkùnrin ti fi ojú mi rí sẹ́yìn, béèrè lọ́wọ́ ẹ̀.
Ọmọ tó yọ sí, òun fi mí wí ọkùnrin mi. Irúfẹ́ wo ló ní sí mi? Lẹ́yìn Ọlọ́run, kí ló túmọ̀ nípa mi? Ah, gbogbo wọn tó bá fẹ́ ni mò ń bẹ́ẹ̀ fẹ́ what else?
Ìfẹ́ mi, ìṣe pé mi náà ṣe méjì sí ẹ bọ́.
What? What?
Ẹ wò, Bọ̀dá Ládìpọ̀, ẹ má bínú.
Hey.
Àǹtí mi ò lẹ́ni méjì yàtọ̀ sí ẹ̀yin nìkan. Ìfẹ́ léyẹlédè ni wọ́n ní sí yín. Èmi náà dẹ̀ mọ̀ tó dá mi lójú tó yé mi yéké pé ẹ̀yin gan nífẹ̀ẹ́ wọn dé góńgó ẹ̀mí yín. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, Bọ̀dá Ládìpọ̀, àgbà yín lálejò lé wa. That's fine now. Bẹ́ẹ̀ni.
Ó ṣe jàre àná. Àfi sùúrù jàre.
Bí nǹkan tí mo kàn ní láti sọ fún ẹ lélẹ̀, mo máa ní láti bá sọ̀rọ̀ dáadáa. Ṣé ti gbọ́? Just pé sorry. Hello? Báwo ni? Mo ti dé ṣọ̀pù ẹlẹ́ẹ̀mejì. Mi ò bá ẹ. Mo fẹ́ wo bírèkì mọ́tò yẹn ni, mo fẹ́ kó bá mi wò ó kó dà. Yeah. Ẹ wá bá mi lé. No, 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 ibẹ̀ yẹn kọ́ o. Mo ti kúrò níbẹ̀. Àwọn máa wọlé, máa text address ẹ. Alright. Ìyàwó. Yeah.
Wow! Mo like bẹ́ẹ̀ set living room yìí.
Àná mi ò ṣe ló ní yàrá rébété àbí èmi àti ìfẹ́ mi bá ṣe màmá manage ẹ̀ náà nìyẹn.
Eléyìí kọjá bẹ́ẹ̀ o.
Yeah. Àná mi, àná kéré, àná tóbi, àná làná jẹ́ o. Sọ fún mi nǹkan tó bá fẹ́ kí n fi ṣe lálejò, màá ṣe fún ẹ fún ara mi. Ṣé wine ni àbí soft drink?
Ẹ wò, ẹ jẹ́ kí n fún ojú ara mi lóúnjẹ tán, kí n ṣe tó wá fi ọwọ́ ara mi ṣe ra mi.
Wo ilé ló wà, rìn síbi tó bá wùn ẹ́. Ọ̀gá.
Ìfẹ́ mi, mo notice pé látàárọ̀ tá ti sọ̀rọ̀ ẹnu ọmọ tó ń fún mi látìtù, ṣó wà ókè ṣá?
Inú mi dùn pé ọ̀fẹ́ notice ṣó tiẹ̀, because wọ́n náà gbọ́ mi kò yé mi gbọ́rú ọ̀rọ̀ tí wọ́n náà sọ yẹn, ó ti pọ̀ jù. Ó fi hàn mí dájú wípé o ò nífẹ̀ẹ́ tòótọ́ tòótọ́ fún mi. Èwo ni hàn án? Ṣùgbọ́n náà ló sún ẹ débẹ̀ tó fi jẹ́ kí n mọ̀ pé èmi àti olè ní nǹkan kan papọ̀ ti alẹ́ ọjọ́ ìgbéyàwó mi ò rí mọ bí tó ti ń ṣerú ẹ̀ o. Eré ọmọdé mi ìgbọ́rọ̀ ẹ̀ rí.
Ládìpúpọ̀. Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣebí èmi àti ẹ ti jọ discuss lórí yẹn. Besides, èmi àti àbúrò mi àti jọ conclude pé tó bá di next week, wàá lọ meet our parents wa. Kí àlá èmi àti ẹ lè wá sí ìmúṣẹ.
Kí ni ṣé wọ ni àbáná mi kékeré òun ló jẹ́ ká rójú tó ọ̀rọ̀. Ah, ẹhẹ́n. Nǹkan kan sọ sí mi lọ́kàn sí i. Ìgbà tí o sọ̀rọ̀ àlá yẹn, mo rántí pé mi náà lálàá kan. Àlá yẹn dẹ̀ burú gan. Mo lálàá pé wọ́n ń fìbọn lé olódì mi káàkiri lójú oorun. Àlá mi dẹ̀ máa ń ṣe.
I reject it in Jesus' name. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kálá burúkú ṣẹ mọ́ ẹ lórí. Ah, lọ́ọ̀ máa jàre nǹkan burúkú.
Àmín. Yeah?
Daniel.
Ah, Adamu. Ọ̀gá, ṣé o ṣe Àdàmú púpọ̀ kó tó gẹ̀ẹ́tì bíbá ẹ̀?
Ọlọ́run jẹ́, Ọlọ́run jẹ́ sà. Bẹ́ẹ̀ ṣe júwe gẹ́lẹ́ ni mo gẹ̀ẹ́tì ẹ̀.
Ẹ̀ẹ́.
Ah, bọ̀ mo bá yín yọ̀ pẹ̀lú ilé tuntun yìí.
Ẹ̀ẹ́.
Àdúgbò ẹ̀yin olówó ìṣá.
Kí ló ṣàdúgbò?
Gbogbo ẹ̀ tutù ní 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 àfi bí yìnyín. Ah, tí bá ń gbé bíbá yìí láàrin ọjọ́ 3, ara mi á dàbí àwọ̀ ìran ọmọ òyìnbó.
O serious, o ṣì máa fi iṣẹ́ mẹ́kò tó ń ṣe yẹn lẹ̀, o ṣì máa máa act.
Kò sí yàtọ̀ láàrin bí àti lóyìnbó.
Tọ́nù.
Alright.
So break yẹn ni yóò ti bá mi yẹ̀wò, má jẹ́ púpọ̀ jọ. Because mo fi ń gbé ìyàwó mi jáde.
Alright, sir. Ṣùgbọ́n kò ní pẹ́, màá dé shop kí n tó lè bá yín ṣe dáadáa.
Láàárín ìṣẹ́jú mélòó?
Sir, láàrin 2 hours máa ṣe tán.
2 hours lọ́nà.
Kò gbà mélòó ni wákàtí 2 máa fi pé kí n tó lọ ra part in garage kí n tó ṣe ṣe ṣe. But ó pẹ́ jù, ó pẹ́ jù ààrẹ rẹ̀, wákàtí 2 máa ṣe tán.
No problem.
Ṣùgbọ́n ọ̀gá, máa dé site, sir.
Tuntun àwọn tún gba site. Ṣé láàrin wákàtí 2 yẹn náà ní gbogbo ẹ̀?
Bẹ́ẹ̀ ni pátápátá.
Gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Kò ní jù bẹ́ẹ̀. Ọlá yín, ọlá Ọlọ́run náà ni.
Adamu. No problem, take care.
Ẹ ṣé gan ni.
All right.
Tètè àwọn wákàtí 2 yẹn ti ń lọ.
Ọ̀gá.
Ìfẹ́ mi.
Ah, in fact, mo like the way she said everywhere.
Ṣe jáde.
Bororo.
Why you dey shout Bororo, Bororo, Bororo? All the time, Bororo.
Wetin dey worry you?
No,
Ṣé èmi ni màá bẹ́ẹ̀ ṣí gate? Go and open gate for me jare. You know say I be oga now. Na me wan carry your oga motor, so I be chairman.
You dey dream am? Eh? You, if you dey dream am, that one na tori o.
Ọ̀dẹ̀ ni ẹ́, ọ̀dẹ̀. Ṣé ó yẹ kí wọ́n tún di ẹ̀mẹ́rù wá síbí báyìí? Eh? Láti ọ̀hún dé new site.
You no know say oga life na my hand e dey.
You, abi na me? Na me the mechanic wey dey do the brake and every other thing. Na wetin dey do you?
Oh, see you.
Make I tell you one thing, even though Oga dey go London, me, Felix, I dey follow am go London.
Abeg, go open gate for me, na story be that one jare.
Na so you go dey talk. ₦1, shishi kobo no go drop for your pocket. Come go outside.
Wetin do you? You know when last I wear this uniform? Don tey when I dey secondary school, 1980.
Na so make you dey talk. You wan be like Oga?
I be Oga.
I know say you dey dream am. See, for my village, I be chairman.
serious?
You don't know?
For your village?
Eh, shit. You I dey make you sit down.
Security for.
Forget that thing. I dey make you sit down.
Abeg, if the motor get fault, come call me, I go do am for you. Oma, I dey do Oma too. After this one, na Oma.
Come, make I open gate for you.
You know say I know work well well.
I will be that. Who be that? I will. Abeg, Oga, abeg, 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 Oga, abeg, no wan kill you. Oga, abeg, abeg, ah, Oga, abeg, abeg.
You know me?
Oga, I never see you before.
Na me dem dey call Jagaban of Nigeria.
Àǹtí mi, Bọ̀dá Ládípọ̀ nífẹ̀ẹ́ yín gidi gan-an ni. Ilé ọkọ yín leléyìí o. Tó bá yá ń sìn, ẹ má lọ kọ̀ wọ́n sílẹ̀ o, ẹ má bá wọn jà o.
Èmi náà nífẹ̀ẹ́ Ládìpọ̀ gan. Ó wọ́n bí tó wà ṣá, orí heart mi ló gbé sí. Mi ò lè fi Ọládìpọ̀ nìkan sọ.
Ẹ kú déédéé wòye o.
Ẹ káàsán.
Kí ló ń ṣe yín tẹ̀ ń gbọ̀n béèrè ìjóbèlè? Ọmọ òkú lójú yín rí ni.
Ó ti ta.
Yes. Anyway, àbá ti ń wá síbí o. Ọládípọ̀ ńkọ́?
Bọ̀dá Ládìpọ̀ ó ti jáde, ó ti gbé mọ́tò jáde sí i.
Ó jáde lọ síbo?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé fẹ́ kú ni? Ẹ fi máa mú àṣírí àbí? Ọmọọba, lọ wọnú ilé ẹ. Anybody tó bá ti rí kó nà pa jáde wá síbí ni. Ẹ lọ nọ́ọ̀sì school ni. Fẹ́.
Ìwọ̀n àbà ọmọ ọgbà bẹ́ẹ̀ kò sí ẹ̀kọ́ kan lórí ìyá gbogbo ẹ̀ pátá mo wò ó ṣòfò bí parí ṣúgà.
O ti wo gbogbo ibi tí wọ́n máa ń kó gbogbo aṣọ wèrè wọn sí, o ti wo gbogbo bẹ̀.
Ọlọ́run kò sẹ́yẹ ń bẹ̀.
Ẹ wá bí ṣé mú àṣírí ni? Ibi tẹ́ bá tọ́jú ẹsẹ̀ ṣe gbé jáde o, a máa pa yín ni o. Ẹ wá, ẹ ní fún mànà ni. Hello cowboy. Báwo ni information wèrè ló fún àwa yìí náà o? Àti débi àríbọ̀bọ̀ yẹn. Wọ́n ló ti jáde pẹ̀lú mọ́tò ń sìn.
Láíláí, ẹlòmíì ni mo rí inú mọ́tò yẹn.
Ẹ wo inú ilé yẹn dáadáa, ó ti pẹ́, mo lè fún yín lófo, ó ti pẹ́ náà, mo lè fún yín lófo rárá. Ẹ wo inú ilé yẹn dáadáa.
Mo fọ́ nìkan, kásá ṣe ilé. O mọ̀ pé bèbí láàtàwá bíi get out jọ. Ta níyàwó ẹ̀ náà méjì? Ìwọ níyàwó ẹ̀.
Èmi ni sà.
Mobile phone ẹ̀ ń kọ́.
Má lọ ṣe bí wèrè.
Ẹ pariwo kẹ́kọ̀ọ́.
Sẹ́ńtà yín ni mo wà o.
Kí ló fi store number ẹ̀?
My love.
Ẹ̀rọ wèrè.
Wèrè, èmi máa ṣú ẹ last. Ọlọ́run ranù tó ń bá kiri. Ẹ wo bí àtàmátàsí ló ń pè mí o, àti kékeré ayé mi mo ti fi ń play rọ́bà. Mi ò ju rí kí n má jẹ.
Bíbọn ṣe wà lọ́wọ́ mi tí n bá yìn lásán.
Ṣé ẹ̀ ní fún ma nà ní kí ló ń wọ́ọ̀rì yín náà?
Náà jayé olówó lé mi, chairman, mechanic the chairman. Ayé olówó dùn jẹ. Nǹkan làwọn olówó ìṣá. Ṣé wọ́n á tún fi fóònù sí báyìí kí wọ́n fi máa monitor mi ní báyìí? Mo ṣáà ti sọ fún mi kó máa tó wákàtí 2 kó tó di pé bóyá màá ṣe tán. Ìyá wọn ni ṣá. Ẹ ló ìyàwó, mo ti sọ pé ó máa tó wákàtí 2 kí n tó ṣetán ní site. Tí bá ṣetán ní site, máa máa bọ̀. Ẹ mò ń drive lọ́wọ́, mò ń drive lọ́wọ́.
Shit. Kí ló ṣẹlẹ̀? Àwọn iṣẹ́ ọ̀ṣẹ́ la wá ṣe ní ìṣá. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Owó yóò sì nílò tán. Ẹ wò, ẹ wo bí. Ó ti yẹ lórí ẹ̀ nínú accepted. Ẹ wá jẹ́ kó yẹ pé ẹgbẹ̀rún Samuel lè Samuel lọ́wọ́ lọ́wọ́. Tí n bá mu, máa jẹ́ kó kiri ẹ̀pà láti Ọjọ́ta títí dé Èbúté Mẹ́ta. Màá mi sọ pé kò ta ju mẹ́ta lọ tó máa fi dé Ìdúmọ̀tà.
Wo bí kò tún wá tán síbẹ̀ o, tá a bá lọ ká mọ́ bí èrè mẹ́ta tó dúró bí èèyàn mẹ́ta sì tí ń gbọ́ kò ní jọta mẹ́ta tó máa fi kú dànù.
Let's go. Let's go.
Somebody help!
Ah, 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 ẹ jọ̀ọ́, ẹ má dàrún mọ́ wọn lójú. Wọ́n need láti relax dáadáa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ọta ìbọn yẹn kò bá wọn níbi egungun tàbí kó ba iṣan ara wọn jẹ́. Ó kàn rọra bà wọ́n lápá díẹ̀ ni. So shock yẹn ló jẹ́ kán dákú.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Dókítà, ìgbà wo làǹtí mi máa lajú? Ẹ ṣàfihàn yín lára balẹ̀, láìpẹ́ wọ́n máa tó lajú.
Ẹ wo, ẹ wo, ẹ wo, there is nothing to be afraid of, you understand? Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé màá jẹ́ kí ọ́fíìsà méjì kó wà níbí báyìí pẹ̀lú wọn, so èmi àti ẹ àá jọ lọ sí station.
All right, no problem. Wo, má worry, wọ́n ti sọ wípé kò ní sí láburú kankan lágbára Ọlọ́run, ṣó ti gbọ́? Ẹ àwa fẹ́ sáré dé station.
Ẹ má pẹ́.
All right, take care.
Tí ó ń ṣe mí báyìí lórí.
Oh yeah, Ọlọ́run, Ọlọ́run mi kì í ṣòro ẹ̀dẹ́. Ẹ̀dẹ́ ò sínú ọ̀rọ̀ Olódùmarè. Bàbá mi ṣòro ọwọ́ rẹ̀, Ọlọ́run kì í ṣe bí.
Ọládipọ̀, pẹ̀lú gbogbo situation yìí àti statement tó kọ sílẹ̀, ó fi hàn wípé owó kọ́ làwọn guys yẹn wá wá, ìwọ gan-an target wa. Ṣé ìwọ pẹ̀lú èèyàn kan ṣé ẹ̀ ní fà kí n fà tàbí gbọ́n mi sí omi ò tó? Tàbí ọ́ ṣé kìí ṣe pé ọkùnrin kan wà ń kọ̀rọ̀ tí wọ́n pẹ̀lú ẹ̀jọ́ ń du Tóyọ̀sí?
Ọ̀ọ̀, àlá tí ò lè ṣẹ nìyẹn. Bá mi du Tóyọ̀sí. Tóyọ̀sí torí yẹn, àdá níyàwó mi kì í ṣe ìdá, kò ń ṣojú méjì káàkiri, anybody bá mi du Tóyọ̀sí.
Anyway, àwa ń ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí ọlọ́pàá. Like I said, mo sọ ní hospital yẹn, àwọn ọ́fíìsà méjì yẹn á wà ń bẹ̀. Then a máa monitor movement ìwọ náà. Lest I forget, mechanic yẹn, mo máa ní láti rí.
Àdàmú?
Yeah.
Ọ̀, wo, kò sí nǹkan tó kan Àdàmú nínú ọ̀rọ̀ tó wà lẹ̀ rárá. Mẹkáníìkì lásán nìyẹn, ó dẹ̀ ti pẹ́ tó ti bá mi ṣiṣẹ́ ìyẹn kẹ̀, aláwàdà lásán kan báyìí ni.
Ọládípọ̀, ó ti lè trust èèyàn jù. Wo, èèyàn máa ṣòro, inú dẹ̀ níkà. Ọ̀pá láǹgbá ló sì kù délẹ̀, àmì tí inú run. Ẹ ṣùgbọ́n jẹ́ ká àwa ṣáà ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí ọlọ́pàá.
Well, má jẹ́ kí n kọ́ yín níṣẹ́ yín, má bínú. Ẹ ṣe tí ẹ bá ṣe rò pé ó ṣe dáa.
Ok, no wàhálà.
Yé yé yé. Tinú, ẹni yóò náà sọ pé yìí náà wọ́n ta bá ń jà bí kakúkọ o, Ọ̀rẹ́ mi ṣẹ́ mi lóòótọ́, àmọ́ èmi ò ro kúrò.
Dúró nà, mo yìí wá. Ewu ẹni tá à ń torí ẹja tó ní kí ló tó fi ń jà lẹ́kùnlé òun. Ṣé ìwọ mọ̀ wípé oore ni mo ṣe fún ẹ ni? Ẹ́ ọ mọ̀ wípé ìjà ẹni mò ń gbé ni? Ṣé ìwọ mọ̀ wípé gbogbo nǹkan tí mò ń ṣe fún àǹfààní tiẹ̀ ni?
Ló ń rẹ lóore jáde. Ṣé mo rẹ lóore pé kò ṣoore fún mi ni? Ẹ ìwọ ló lé orí ẹ tó ń ṣe káàkiri. Tí mi bá mọ̀ pé irú nǹkan tó fẹ́ lọ ṣe nìyẹn ni, ṣé máa gbẹ láì pé kó lọ ṣe ni? Tí bá bọ̀rẹ̀ mi jẹ́ mi ò rókú sí o. Wo wá gbọ́ o, yá tètè lọ pé àwọn jàǹdùkú ẹ̀ tó rán níṣẹ́. Kó sọ fún wọn pé kí wọ́n dáwọ́ iṣẹ́ tó rán wọn dúró. Sọ fún wọn pé kí wọ́n má jẹ iṣẹ́ tó rán wọn mọ́ o. Nǹkan kò gbọ́dọ̀ ṣe ọ̀rẹ́ ti tèmi o. Tí nǹkan bá ṣe, tí nǹkan bá ṣe.
Nǹkan tó fẹ́ sọ leléyìí. So pẹ̀lú gbogbo nǹkan tí Ládìpọ̀ ṣe fún ẹ, nǹkan tó ní láti sọ nìyẹn, nǹkan kò gbọ́dọ̀ ṣe. Anyway, kò sí problem. Ṣorí tó bá love rẹ̀, tó bá mọ̀ pé o ṣe like ẹ, o ṣì ní ẹ̀mí ẹ lò, ó máa better kó wọlé lọ́sìn, kó lọ kó balance àwọn guys yẹn wá fún mi. Torí tí o bá kó fún mi, bí bẹ́ẹ̀ kọ́.
Bí bẹ́ẹ̀ kọ́ kí ni? Bí bẹ́ẹ̀ kọ́ kí ni? So kí wọ́n tún lọ tún Ọládípọ̀ pa. Ah my God, àṣé èyí imú mà ní ká o. Múyìwá, Tinú, ó tiẹ̀ ti dá. Ṣé rí gbogbo nǹkan tẹ́ sọ pátápátá báyìí? Ẹnu ọ̀nà yẹn mo ti wà ń bẹ̀ tipẹ́, gbogbo ẹ̀ pátá mo gbọ́. So ẹ̀yin lẹ plan tẹ́ lọ bá àwọn ọ̀daràn ìpè kan pa Ọládípọ̀.
Ọ̀rẹ́, kò dẹ̀ máa wo ní tilẹ̀ ń tọ́lọ́, mi ò mọ nǹkan kan pa ẹ̀, mi ò mọ nǹkan kan.
Múyìwá, tó gírí ò bá lanu aláǹgbá ò lè wọ bẹ̀. Sórí ìwọ Tinú tiẹ̀, ilẹ̀ ti mọ́ báyìí báyìí.
Bùrẹ́ Gbénga, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, iṣẹ́ èṣù ni. Èmi kọ́, èṣù ni, ẹ jọ̀ọ́.
Iṣẹ́ èṣù? Èṣù wo ló wá ń parọ́ mọ́? Wò má jẹ́ ń tàn ẹ́. Sórí ìwọ àti àwọn ọ̀daràn tẹ́ sọ pé kó lọ pa Ọládípọ̀, gbogbo yín pátápátá ẹ máa fojú balẹ̀ ẹjọ́.
Ọ̀rẹ́, mo fi títú bẹ́ẹ̀ lọ́n bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Tá a bá fa gbùrùgbùrù á fagbó, kò sí bóyá máa kan ohun tí ò ní kémi.
Ọmọ tó yọ sí mi, ojú ẹ ti wá wálẹ̀ dáadáa. Wẹ́, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ ẹ gan, torí wípé ìwọ ló jẹ́ kálá burúkú ṣe mọ́ mi lára o. Tí kì bá ṣọlẹ́ ẹ ni, Tóyọ̀sí, àkókò àti kọ lẹ́yìn ọmọkùnrin mi. Wo, mo wá fẹ́ kó mọ̀ pé láti sin lọ, ìfẹ́ ẹ tún ti ń pọ̀ sí lọ́kàn mi. Ipòkípò tó lè wà tàbí àyíkáyé tó lè wà, ọmọ Tóyọ̀sí, I will always love you.
Ìfẹ́ mi, kò sí nǹkan tí mo ṣe fún ẹ tó pọ̀ jù.
Yeah.
Ó mọ̀ pé ẹyin ojú mi ló jẹ́ ṣá. Mi wá ní lájú mi sílẹ̀ kí ta ló bọ̀ kó o. Ọlá mi, ìwọ ni ọlá àti ọlá mi. You are my everything.
Àwọn doctor sọ pé àwọn máa discharge ẹ lọ́la.
Yes.
Okay, now wọ́n kọ àwọn oògùn kan fún mi, mo máa lọ get ẹ̀ nsìn. But má bínú, mo máa pẹ́ díẹ̀ because mo máa sáré ya ọ̀dọ̀ Múyìwá.
Ee, bọ̀dá Múyìwá tó dárúkọ yẹn ló jẹ́ kí n rántí. Àwọn á wò mí bí báyìí láàárọ̀ yìí. Kódà gan, àwọn ló bá mi lọ drop mọ́mọ́ wá sílé.
Ah, o ṣé o.
Kò bá mi rántí kí wọn.
Kò sí problem, Ọlọ́run á dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Má pọ̀ o.
Hello. Ṣàlàfíà dájú. Ṣe gan. Hello. Ọmọ bàbá, báwo lára?
Adúpẹ́ daddy, ara mi ti yá. In fact, wọ́n máa discharge mi lọ́la.
Oh, praise the Lord, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ara ti yá.
Ẹ sà.
Dúpẹ́ fọlọ́ yá.
Èmi fẹ́ tètè máa lọ sà.
Oh, ìwọ tí ń lọ ni? Ṣé kì í ṣe pé mi ni mo lé ẹ o?
Ah, rárá sà.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé sà.
O ṣé gan. Thank you. I need to talk to you. Torí ògiri létí. Ọmọ tó yọ sí. Njó mọ̀ pé ìyá tó bí ẹ lọ́mọ kò fi bẹ́ẹ̀ ní ọpọlọ rárá. Wo ọ̀rọ̀ tó ń bọ́ lẹ́nu ìyá ẹ̀ lánàá yẹn. Kí ìyá ẹ̀ kókó kókó máa sọ pé òun dúpẹ́ o, òun dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Tó tó títí títí tọ́mọ òun ò gbà kú oníkúkú. Ṣé wọ́n máa ń tojú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà ní tó ń sọ lójú Ọládipúpọ̀ bẹ́ẹ̀ yẹn? Is it good?
Daddy, ó yẹ kí wàá mú mi dẹ̀ ti mọ́ yín lára.
That's bad of her. Kò wọ́n wà bẹ́ẹ̀ yẹn. It's not good. But anyway, Àbọ̀ abáni tiẹ̀ ó kàn pupa lásán ni, kò lọ́pọlọ. Ọ̀dọ́ ìwọ fi pupa jọ, but engine inú mi ló wà nínú ẹ̀ yẹn ni mo fi dúpẹ́ fọlọ́run.
Daddy.
You think as I do. Mo ṣe ń ronú níwọ náà ṣe máa ń ronú. Ǹjẹ́ ṣé mo lè kí n yọjú sí dókítà yẹn àbí báwo ni?
Okay sir, ẹ lọ rí wọn tí wọ́n máa discharge mi lọ́la.
Ẹ jẹ́ kí n rí.
Alright sir.
Pẹ̀lẹ́.
Ah, ọ̀rẹ́, má jẹ́ ń tọ́ ẹ o. Ọkàn mi ò balẹ̀ rárá látijọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Ṣe làyà mi máa ń já, mi ò tún róorun sùn gan. Nígbà tí mo gbọ́ oníṣẹ́ tó ní pé kí o ní kí n wá, hey, tó bá mọ bí àyà mi ṣe ń já, ìgbé kí ló tún fẹ́ sọ, kí ló fẹ́ ṣẹlẹ̀, ọkàn mi ò balẹ̀ o. Títí tí mo fi dé bíbá, àyà mi ń já ni. Kí ló ṣẹlẹ̀ rẹ̀?
Ọ̀rẹ́, kò lè tó gbogbo yẹn. Níwọ̀n ìgbà tí ìwọ àti Tinú tẹ́ ti fọwọ́ síwèé wípé èèrà kan ò ní rin Ọládípọ̀, ah, èyí tó kù kékeré ni. Ṣùgbọ́n ipò fún ara ẹ̀ dẹ̀ ti jẹ́ ká mọ̀ wípé ó ti jẹ́ ká mọ àwọn guys yẹn. Àwa ti mọ ọgbọ́n tá máa fi monitor wọn tí tá máa fi tọ́ wa máa fi tẹ̀ wọ́n. So ìyẹn kọ́ ni ìṣòro.
Ó ṣe gan-an, ó ṣe ọ̀rẹ́ o. Àṣírí ìwọ náà ní tú nígbà kankan. Ah, mo appreciate ẹ gan-an. Má jẹ́ kí n tàn ẹ́. Èmi ò mọ̀ pọ̀ daràn ni. Mi mọ̀ pọ̀ daràn ni Tinú. Tó bá jẹ́ kí mi mọ̀ pọ̀ daràn ni, ṣé màá ṣe máa bá gbé mọ́ ni? Wò ó, ibùn náà ló kó bá mi. Àbóhùn náà kọ̀. Ibùn ló jẹ́ kí n lé dípọ̀ lọ́sọ̀kọ̀ òru kan tí mo lè dànù kó tó jẹ́ pé mọ̀rún orí burúkú ló ń gbà mí gbà náà lọ́hùn. Ẹ́ gbogbo ẹ̀ ti wá yé mi báyìí. Tí ṣe máa lé olórí burúkú ẹ̀ dànù, òun ni mò ń rò. Ó tiẹ̀ kónú ayé mi, kónú ayé mi.
Ìyẹn kù sí ẹ lọ́wọ́, you understand? Tó bá tiẹ̀ máa ṣe bẹ́ẹ̀, má ti ṣe bẹ́ẹ̀ nsìn. Jẹ́ kí ọwọ́ àwa tẹ àwọn ọ̀daràn yẹn ná. So láfítà yẹn, o lè ṣe nǹkan tó wùn ẹ́. Okay. Hello? Ẹ sọ pé kó wọlé. Ẹ kó máa wọlé bọ̀.
Ó ṣe ọ̀rẹ́ mi, ó ṣe gan-an. Ah, wọn náà ní lórí ọ̀rẹ́. Ó mà ga ọ. Ibi ilẹ̀ fi pàdé sí. Ó ga.
Ọ̀gá.
Gbénga, kí ló ń ṣẹlẹ̀? Bí mo ṣe gbọ́ ìpè pé kí n máa bọ̀ kíákíá kíákíá, ọkàn mi balẹ̀, mo mọ̀ pé ọwọ́ ti bá àwọn olórí burúkú yẹn nìyẹn.
Ẹ torí yẹn kọ́ mo ṣe pè ẹ́, torí Múyìwá mo ṣe pè ẹ́. Ẹ Múyìwá ló wá bá mi, ó ní kí n bá òun bẹ̀ ẹ́ gidi gan lórí ìṣẹ̀lẹ̀ tó ṣe láàárín ẹ̀yin méjì ẹ nípa business yín tẹ́jọ́ dàpọ̀ tó fi di pé oníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀. Ó ní kí n bá òun bẹ̀ ẹ́ gidi gan. Èmi náà dẹ̀ ń fàsìkò yìí bẹ̀ jọ torí Ọlọ́run, jẹ́ kí kẹ́ padà síbẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀.
Lórí ọ̀rọ̀ tí ò tó nǹkan, òun ni ẹ̀yin méjèèjì wá ń pè mí sí. Wo bí mo lè bá Múyìwá jà. Olóore mi ni Múyìwá bó ṣe ń wo yìí. Múyìwá ló mú mi dé ìlú yìí. Ó ní iye ọdún tó fi bọ́ mi. Wípé a máa kọ́kọ́ bẹ̀rẹ̀ business yìí, owó bàbá ẹ̀ la fi bẹ̀rẹ̀. Ah ah, Múyìwá, òun ló fún mi ní nǹkan tí mo jẹ, tí mò ń jẹ, tí mò ń jẹ lónìí. Lóòótọ́ initially ó kọ́kọ́ dùn mí bákan bákan, but later mo wá wò pé ah, ẹ wá, olóore mi náà lẹ́ni yìí, tí ò bá lé mi bẹ́ẹ̀ yẹn, báwo ni mo tún ṣe máa gbọ́n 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 lórí iṣẹ́ yìí tí mo máa débi tí mo dé yìí lénìí?
Sórí gbogbo nǹkan tó sọ yẹn, òun náà lèmi mọ̀, òótọ́ ọ̀rọ̀ ni. Àmọ́ síbẹ̀síbẹ̀, òun náà mọ̀ pé bóun ṣe lé ẹ ò dáa. Ẹ̀rí ọkàn dẹ̀ ń jẹ́ wípé nǹkan tó ń ṣe ò dáa. So jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ kó gbàgbé gbogbo nǹkan tí ì bá ṣe.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ náà nìyẹn, Múyìwá, mo dáríjì ẹ́. A lè jà láéláé. Ó mọ tó tẹ̀ fọ́n ni. Mo ti ní àwọn kan tí wọ́n tún ti ń kó ọjà fún yàn sìn. Mo fẹ́ já ẹ síbẹ̀. Ó èrè tó wà lórí tí wọ́n tún ju èyí tá à ń tà sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Àyàn ká sọ̀rọ̀ wa lójú ọlọ́pàá.
Ó ti di bẹ́ẹ̀.
Múyìwá. Ọ̀rẹ́.
Mo kí gbogbo wa. Ọlọ́run á jẹ́ ká jẹun ọmọ. Àwọn ọmọ náà lè ṣọ́ ẹ lójú ẹ̀mí wa. Mo dẹ̀ kí àlejò àárín wa, bó tiẹ̀ jẹ́ pé òun pàápàá ti di onílé, because Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní bí ewé bá pẹ́ lára ọṣẹ, èé máa dọ̀ṣẹ́ ni. Mo kí ẹ púpọ̀, Ọládipúpọ̀. Ọmọ mi ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé, ìyẹn Tóyọ̀sí, lórí wedding ìwọ àti ẹ̀. Ó ṣàlàyé fún mi, ó jẹ́ kí ìyá ẹ̀ gan, ó jẹ́ kí ìyá ẹ̀ mọ gbogbo ohun tó ń lọ láàárín yín àti àwọn ìgbésẹ̀ towards the arrangement of your wedding. But still, you as a man, I would like to hear one or two things from you because ó ṣeé ṣe kó jẹ́ personal decision tí Tóyọ̀sí ní àwọn àlàyé tó ṣe fún àwa ẹbí, ìyẹn èmi tí mo jẹ́ bàbá ẹ̀ àti ìyá ẹ̀ àti gbogbo àwọn àtàjọ wà nílé, kò sẹ́ni tí yóò ti ṣàlàyé fún. Ẹnu ní pọ̀n láti ń gbọ́ jọ, kí ló fẹ́ bá wa sọ?
Ẹ ṣé gan sir. Ẹ ṣé. Inú mi á dùn sá tí ẹ bá lè yọ̀ǹda ìfẹ́ ọkàn mi fún mi, Ọmọ́tóyọ̀sí, kí ó jẹ́ ìyàwó ayérayé mi sà. And ó máa wù mí kí àwọn èèyàn mọ̀ wípé Ọládipúpọ̀ ni ọkọ Ọmọ́tóyọ̀sí.
Good talk.
Well, just sit down, sit down.
Wo ẹ jọ sáà, ṣé mo lè sọ̀rọ̀ sá?
No problem.
Ẹ bàbá mi, ojú òní tiẹ̀, èṣù oníyà yín, ẹjọ́ pẹ́ fúnra yín títí títí, ẹ bọ́kùnrin àbíró, obìnrin àbíyè. Ẹ ìjọba mi sọ fáwọn daddy àti mummy lé pé àwa gbọ́n ti ready báyìí. Ẹgbẹ́ tó bá ti ní báyìí.
Oh, sister mi. Welcome, good to see you. Same here. Ṣé wàá okay?
Àwọn ará Àbújá, ọmọ mi aláìmọ̀ rẹ̀ nìkan, ọwọ́ Àbújá yìí gbì ẹ̀, àwọn ìmọ̀ mú mi lọ sí Àbújá.
Ṣé wàá okay? Mo ti miss yín gan. Daddy. Daddy, mo ti miss yín gan.
No, miss. You're welcome.
Thank you, sir.
Jare.
Oh, Tóyọ̀sí. Báwo ni? Mo ti miss ẹ gan. Èmi gan miss ẹ gan. Tí ẹ fẹ́ mọ̀ pé ti dàgbẹ́ kò fine sí ni. Jọ̀wọ́ má jẹ́ kí n dàgbà ìyá o.
Sorry, Fisáyọ̀, Fisáyọ̀ mi.
I can't believe this.
But mo rò wípé olódì ẹ ti kú ni.
Ọládipúpọ̀, èmi náà rò pé ó ti kú ni.
Mi ò kú, mo wà láàyè.
Orí mi ló kó èmi náà yọ.
Fisáyọ̀.
Ṣé mọ́ra yín rí ni?
Daddy, ẹ̀yin mummy mi, ẹ rántí Ọlá tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín ní 2 years ago tí mo rò pé lóde ẹ̀ ti kú? Daddy, ó ní mò ń wò wájú mi. Ṣèdè rántí pé mo jẹ́ kó yẹ yín lọ́jọ́ yẹn pé kò sí ọkùnrin kankan tó lè wù mí ní ayé àfi Ọlá mi, ẹni bí ọkàn mi. Ọlá, àmọ́ dúpẹ́ fún Ọlọ́run tó jẹ́ kí. Pé kí mi ẹ má dúpẹ́ kankan rárá. Ẹ wo, ẹ tí ẹ ní ọpẹ́ kankan tẹ fẹ́ dálé ni, because àrídùnnú mi, ẹni bí ọkàn mi ní Ládìpọ̀. Pípéjọ tẹríta péjọ lẹ́nì, àwa láti wá mú ọjọ́ ìgbéyàwó wa ni. So ẹ kò sí ọpẹ́ kankan tẹ lè dá. You must be joking. Orí ẹ ti dàrú. Ó mọ nǹkan tó ń sọ. Gbọ́, Ọlá mi, wo ojú mi dáadáa. Ó gbọ́, ta ni ìfẹ́ ọkàn nínú èmi tàbí òun? Tell me.
Ẹ̀dá ò sínú ọ̀rọ̀ Olódùmarè. Bàbá mi ṣòro ọwọ́ rẹ̀, Ọlọ́run kì í ṣe bí.
Ọlọ́run kì í ṣe bí.
Ènìyàn ní ká.
Ọlọ́run kì í ṣe bí.
Ọlọ́run kì í ṣe bí.
Ọlọ́run kì í ṣe bí.
Ènìyàn ní ká abẹ́. Bọ́lọ́run bá ń ṣòro ọwọ́ rẹ̀.
Kì í ṣe bí.
Nígbà mìíràn ó máa mú pọ́njú dání. Nígbà mìíràn ó máa mẹ́gbìn mọ́ òhò. Ṣùgbọ́n ṣọ́ra torí ọ̀la rẹ̀. Ta ni kí n fẹ́ ní èyí yẹ?
Ta ni kí n fẹ́?
Ìbéèrè ńlá, Ọlọ́run máa lóye. Ọlọ́run kò dẹ́nìkan kò máa ní láárí o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yóò ṣe ń kọ́. Má ṣe gbọ́rọ̀ èèyàn, ọ̀rẹ́ mi o. Àní kò dúró dolúwa ayé. Alẹ́ Jósẹ́fù bọ́ sóko ẹrú omi. Nígbẹ̀yìn ó má mà wá dọba. Jósẹ́fù àtàsókò ẹrú nìyẹn. Àfi bíi pé Ọlọ́run ṣẹ̀bi. Ṣùgbọ́n Ọlọ́run ò ṣe bí abẹ́ òrí yẹn. Jósẹ́fù ó padà wá jọba. Ìgbé ayé ẹ̀dá ọwọ́ orí ló. Ìgbé ayé ẹ̀dá ń bẹ lọ́wọ́ orí yẹ. Ìrìn àjò Àwòrán